Baba Success ọ̀yà o. Yorùbá Nation, Yorùbá Nation, Ìgbòho.
Yorùbá Nation, ọmọ Odùduwà, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni mí. Ìpínlẹ̀ Yorùbá jẹ́ lógún ni kí alójà lè sọ̀rọ̀. Ọmọ Yorùbá ni mí, ìpínlẹ̀ Yorùbá ló jẹ mí lógún. Yorùbá Nation. Ọ̀yá, ẹ dìde. Ẹ dìde, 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 ẹ dìde. Ọ̀yá, ẹnìkan dárin òfin à ìní dà kò sẹ́ni tí ọ̀dà ọ̀tọ̀ tí àwọn ọ̀gá wa bá dé tí wọ́n yọ ya Yorùbá Nation yìí. Ó dọ̀wọ́ yé. Ẹ tún gbé, ẹ tún gbé. Yorùbá Nation, no going back. Ọmọ Yorùbá lè mi, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni mí. Ìpínlẹ̀ Yorùbá ló jẹ mí lógún. Mo nígbàgbọ́ ní Ọlọ́run pé àsìkò ìgbà tí Ọlọ́run ọba ìpín àgbà ìpínlẹ̀ Yorùbá, wọn ò ní fi mí ṣàwátì. Àti ẹ sọ pé àsìkò ìgbà tí Ọlọ́run bá fẹ́ àgbà ilẹ̀ Yorùbá ìṣẹ́. Wọn ò ní lè lọ ìkọ̀wé lọ́nà. Àtọmọ mi àtàwọn mi.
Ọmọ bàtìrì ló máa
Bẹ́ẹ̀ wí ló máa rí, bẹ́ẹ̀ wí ló máa rí. Ẹ tó gbé.
Bàtìrì ló máa rí. Bàtìrì ló máa rí.
Èyí ẹ̀rí ẹ̀.
Àrọ̀ àrọ̀ máa.
Yorùbá Nation. Ẹ jókòó, ẹ má bínú, ojú òní tiwa o, àní ṣe lásán. Inú mi dùn nígbà tí mo gbọ́ pé ẹ jẹ́ ká lọ sí ilé Olúwa.
Sílẹ̀ Yorùbá.
Sílẹ̀ Yorùbá.
Sílẹ̀ Yorùbá.
Inú mi dùn mo gbọ́ pé ẹ jẹ́ ká lọ síbò.
Nígbà tí mo gbọ́ pé Sílẹ̀ Yorùbá.
Níbi tá a ti fẹ́ ṣe kí ni.
Tàbẹ́ gbòmìnira.
Òmìnira yẹ yóò já sáyọ̀ fún wa.
Àmín.
Kò ní já sí ìbànújẹ́. Gbogbo àwọn tí wọ́n jẹ́ aṣáájú wa látòrí ìyá wa Yèyé Dára.
Ọmọlúàbí.
Ọmọlúàbí.
Yèyé Dára.
Ọmọlúàbí.
Yèyé Dára.
Ọmọlúàbí.
Bánjí Akíntóyè.
Ọmọlúàbí.
Adélékè.
Ọmọlúàbí.
Ìgbòho.
Òòṣà.
Ìgbòho.
Òòṣà.
Ní agbára Ọlọ́run, nínú wa ṣe ń dùn, inú wo ní bàjẹ́, wàhálà wo ní já sán o. Ṣé ẹni gbogbo dáǹsì àjọ ọ̀bọ súnmọ́ ọ̀bọ, igi súnmọ́ igi.
Ọ̀bọ ṣe ń fò.
Ọ̀bọ ṣe ń yọ o, àjọ ń yọ̀ síra wa ni. Ẹlòmíì máa sẹ̀yìn, mo ti sọ á sẹ̀ra wa ń sẹ ẹlòmíì tó bá tẹ bá pàdé rẹ lè kiri, ẹ bá wú ẹ bá ẹ má kiri òmùfù mi. Ṣùgbọ́n ẹ jẹ́ a máa rò pé Ọlọ́run ò ní jẹ́ kí mi ò sì wàhálà fẹ́ nìkan jẹ́. Ètí ẹ gbé wá tá a fẹ́ pín ntọ́ba jámọ́, kálukú lọ́yọ́ fara mọ́ o. Kálukú ọwọ́ àmọ́ ẹ̀ pé ó yẹ kémi náà mójú tẹ́gbẹ́ yìí, kémi náà bá mójú tẹ́gbẹ́ yìí, irú bí adé ọlágbà wọn, èmi náà gbà ní láéláé kó ní ọjà á jẹ́, èmi náà máa lọ pàdé déédéé. Ṣùgbọ́n àjẹ́ wá pàdé déédéé sáwà á wà sọ fún ẹgbẹ́ wọn mọ́ ee ẹni tó wá wá lónìí, ká wá gbé ẹni tí wọ́n wá pàdé déédéé, nítorí ya gbé fún, ká wá gbé fún ẹni tó wá lónìí, ká wá gbé tó yẹ ká gbé fún ẹni tí ó wá lónìí fún ẹni tí wá pàdé déédéé, kò ṣeé ṣe. Ẹjọ́ torí Ọlọ́run, tí Ọlọ́run bá ní ọkàn kálukú, àjẹmọ́nú ni ọ̀jẹ̀. Ọlọ́run tó tí a ọlá aláwọ̀lá.
Ẹnà kúrátà ìlàbírí àlàsì.
Yorùbá Nation.
Lókè bá.
Àní dààmú o, ẹ pẹ̀lẹ́, kú àtàárọ̀.
Ọlọ́run ní wa kọ́ wa sẹ́yìn o. Orúkọ mi ni Ìyáàfin Adébọ́lá Adédìran. Èmi ni woman leader Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ ẹ bá ń pọ̀ ọjọ́ 8, ẹ tún mú yàn lọ́wọ́. Tó ti yé yín? Ẹ wọ́n yìí pé torí pé wọ́n lẹ́ ẹ yìí ti wá ẹ̀ ti gba rice. Nígbà gbà ó ju rice ló rẹ́wọ́ èso rẹ̀.
Ẹ tí ò yí ẹ ni.
Torí wọ́n ní ètò fún àwọn obìnrin gan lọ́pọ̀lọpọ̀, àtọkùnrin àti obìnrin. Ẹjọ́ bá wa mú wa. Ṣé rí àwa kan wá o, báwo ò wọ wípé bóyá wọn fún wa ní nǹkan àbí wọn fún wa ní nǹkan. Nígbà òjò, nígbà ẹ̀rùn, ìbí àti ṣe àwa. Àwọn míì náà jọ bẹ̀rẹ̀ ní o lápẹ́ láti sẹ́ bàbá mi àti ìgbà tí wọ́n wà mọ́ o. Ṣó ti yé yín? Àti fẹ́ǹsì. Ṣùgbọ́n ibi àwa ń lọ kọ́ á fìfẹ́ ṣe ni. Mo ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan bẹ̀ yẹn. Ṣé rí Yèyé Dára yìí? Ẹni tó nífẹ̀ẹ́ Yorùbá ni. Yèyé Dára yìí àtàwọn ẹlẹgbẹ́ wọn, wọ́n nífẹ̀ẹ́ àwa Yorùbá lọ́pọ̀lọpọ̀. Wọ́n fẹ́ káwa náà jẹ́jà àjàgbára wa ni. Káwa náà dá dúró kí yọ̀mọ́ bàjẹ́ wa.
Sẹ́ńsẹ̀ dé ni.
Òṣèlú náà ṣe.
Ẹ ṣe mí ti tẹ́lẹ̀.
Ṣé rice agolo?
Ẹ ṣe ń ẹ̀kẹ́lẹ́ kọ̀ọ̀kan wọ́n yẹ kí n wá tẹ́lẹ̀. Success. Success.
Ikú tó yóò ní pa wá. Ẹjọ́ torí Ọlọ́run. Ẹ mú ìyàn wá sí i.
Má lọ sọ̀sẹ̀ wá ni.
Ṣé ẹ̀gbọ́n pàṣẹ alága ń sọ̀rọ̀? Wọ́n sọ wípé wọ́n gbé mọ́tò fún wa. Ṣé ẹ̀rọ lákòóso ní mọ́tò yìí? A sì ṣe kíní ká o, a sì pọ̀ tó o. Níjọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ, àdáwúrí márùn márùn láti gba àga. Tọ́lá àga lèmi ní ẹ̀kọ́ lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ já mi lọ́kàn. Wọ́n ní ẹni tó fẹ́ Jerúsálẹ́mù ni, wọ́n ní yóò ṣe rere. Gbogbo wa lájọ ṣe rere. Oore tèmi, wọn ò ní fi sàpọ́nlé.
Oore tèmi wọn ò ní fi sàpínlẹ̀ oore mi alẹ́ ọmọ Adélékè.
Kárí kápọ̀ bí ẹni jẹ́ ìyá. Ṣó ti yé yín?
Wọ́n níbi tẹ̀wọ̀n kọ́ o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ ẹ bá ń bọ̀ ọjọ́ 8, ẹ jọ̀ọ́, ẹ mú múrí márùn márùn márùn, á fi gba àga. Bá a ṣe ń jókòó yóò tẹ́ wa lọ́rùn. Bá a bá wà funfun nínú. Ẹ dákun, ẹ sì kọjá lọ nínú mọ́tò. Tó bá rí wa ní pé a ṣe dáadáa, àwọn gbàgbọ́ wọn jọ ìwà. Ṣó ti
Ṣé ẹnìkankan mọ̀ lọ́bẹ̀ láì jẹ́ pé pé ọ o?
Wípé kí ní ìlú mo fẹ́
Ẹ bàbá, ẹ tẹ́ ẹ bá pè ní kó yọjú o. Ẹ tẹ́ ẹ bá pè ní kó yọjú o. Ẹ tẹ́ ẹ bá pè.
Ẹ máa kámẹ́rà wọn báwọn.
Ọ̀yá.
Ẹ máa lọ lé yín.
Ẹ má gbàbẹ lọ lé yín. Ẹ má gbàbẹ lọ lé yín. Ẹ jẹ́ má gbàbẹ.
Dúró ọ̀dọ̀ aládé pọ̀ jù. Bọ́sẹ̀dé Adélékè. Farabalẹ̀ máa gbógun ẹ̀ náà bá ti gbógun.
Ẹ jẹ́ bá gbókò ẹ mẹ́wàá o. Wọ́n mọ̀ pé ajíbiṣe bí Ọ̀yọ́.
Ọ̀yá, ẹ máa lọ lé.
Baba Success, wọ́n mọ̀ pé Ọ̀yọ́ ìṣe bí ara ẹni kankan gbogbo state tí a ti ṣe.
Ajíṣe bí Ọ̀yọ́ láàrin. Lọ́ládé Ọlálérè.
Ìjọba pé Ọ̀yọ́ State neat.
Ọ̀yá fún ya ìgbà ní ewu lè dẹ́ gbé lọ.